Lọ́jọ́ ìbí kù ọdún, ó ti ṣe yí wá sàmọ́dún. Wà pẹ́ láyé oníkanjúkú, ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí i.
Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú sẹ́lẹ̀ arọ́, jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó, règún gbódù àwọn kì í kánjú kú. Bàbá wa Idris Afeez Ọlámilékan Àjàní, lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Òkú ọdún ọmọ Ẹ̀gbámọ Lùsàbí ọmọ agbóǹgbò àkàlà. Òkú ọdún ọ̀jọ̀gbọ́n ẹnjìníà tí kì í ṣèmẹ́lẹ́. Òkú ọdún bàbá Amsat, bàbá Àníkẹ́, bàbá àmọ́. Òkú ọdún Àjàní tí gbogbo ayé ń pè lóòsà. Ṣèbọ́lọ́lùfẹ́ rí Àbẹ̀kẹ́, ṣé bó ń ló pè mí ń bò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ wá bá nǹkan kọ mi onínúure. Wá bá mi kárẹ́wà tó ń bá mi gbọ́ bùkátà lọ́jọ́kọ́jọ́. Boko kéèpìn ní boko kẹ̀kọ́ á ní káyà kọ́mọ ó jẹ kó tó jẹ. Afeez Ọlámilékan, ṣé kí n má tẹ àṣìṣà àti mọ rírì rẹ. Ọwọ́ á ní kó lékún lówó lọ́mọ níre. Òyà wá níyà yín lọ́lá Ọlọ́run kẹjọ sì yín tó pọ̀. Òǹkẹ́ ọlọ́run mi ṣé ó ní kí n kí ó ní kí n kí ẹ́ kéré lédélé. Ọlábẹ́ òkúta nílé bàbá rẹ ní Mọ́kọ́lá. Òṣogbo nílé ìyá rẹ tó bí ẹ lọ́mọ. Àtàbẹ́ òkúta àtòṣogbo ìkankan òjìnà níbi káwá wọ mọ́tò débẹ̀. Ọlọ́kú ọdún ọmọ ẹ̀gá mọ́ lùsàbí mọ́ gbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlá ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn ní òkú ọdún ọmọ àrídìí òkò lójú ogun. Ọlọ́kú ọdún ọmọ olùpín àṣẹnìṣẹ̀yọ̀. Ẹ̀rú onípínjọ̀pín oko ọba ló ń kó wọn róró. Mọ́lọ́gùn òkòràn rẹ rí. Ilé ọmọ rè tó járe. Ọlọ́kú ọdún ilé ọmọ ọlọ́fàmọ́jọ ọmọ abísùjó kọ. Ìjàkadì gan lóró ó tọ̀fà. Ìjàpẹ̀kí abẹ́ wúlà tí ò bá ṣejú ebè làálàá sojú koro nílùú oko. Ìjàkẹ́ ìjàkẹ́ yìí tí wọ́n jà lọ́fà ń jọ́ sí ń gbọ́ ojú ta ló ṣe. Ó sojú ebè làálàá, ó sojú koro nínú oko. Ó sojú láfàkálẹ̀, ó sojú agbélẹ̀ yàrá, ó sojú akórúbakáko. Ìbájẹ́ sojú olóko lóko ìbá là wọ́n. Àjàní òkú ọdún ọmọ Mọ́kọ́lá ọmọ búre ọmọ láàrin ìkẹ́ ò gbọ́dọ̀ jùlọ lọ́fà. Bí kán bá dìjà nílé ọlá lọ́mí ogun ní dájẹ́lé ọba tó bí yín lọ́mọ. Òkú ọdún ọmọ èrò ọjà ṣẹ́bí wọn lọ́mọ olókun àṣẹnìṣẹ̀yọ̀. Bàbá Hamsat Ọlálọ́mí ni mo rí tí mo dáṣà là ńlá pa. Yẹ̀rú ọ̀kín ni mo rí tí mo dáṣà là ńlọ́bẹ. Èmi ò ní ẹ má là mí ṣùgbọ́n ẹ má jẹ́ òjìnlẹ̀ lápá mi. Nílé bàbá yín ìjàkadì lóró ó tọ̀fà. Mo ní ó yá járò sógbòrò. Ó kú ọdún ọmọ Òṣogbo kí ọmọ àsálà ọmọ onílẹ̀ obì. Òṣogbo ìlú aró aró dẹ́dẹ́ bí òkun. Yèyé Ọ̀ṣun ẹlẹ́yẹlé arọ́ lóde ẹ̀gà ẹ̀gà ṣùṣù ní yàrá. Ó kú ọdún ọmọ ewúrẹ́ ọ̀rànkún tó ń jẹ lẹ́sẹ̀ gbàgede. Ó kú ọdún ọmọ yèyé láróyè tí tìkọ̀lé lónílẹ̀ lóṣogbo. Òṣogbo wù mí dé kí n lọ dágbàlá Ọ̀ṣun. Àjàní òòṣà ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ owú ṣe ń lé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Pèrègùn gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Àgbo ewu ní tirẹ̀ àdàgbà ó mu nítòsí àgbórákòrò ní tìmí. Ìgbà ọdún ṣe ń bọ́dún kan ní lójú ẹ. Ìjẹ́ olólùfẹ́ rí ọ̀wọ́n. Asisat olórí òòṣà Àbẹ̀kẹ́. Ogan ló ní kí n fèyí jẹ́rẹ́dẹ́lẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní ìbejì rí ó náà bára wa ṣe ẹja jọ sàmí ẹ̀.